أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو على كل شيء قدير. وما كان لنفس أن تموت إلا بإذن الله كتابا مؤجلا. والصلاة والسلام على رسولنا المصطفى نبينا محمد الطاهر المطهر وعلى آله وصحبه أجمعين وبعد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọ̀rọ̀ kẹ́gẹ́ fún àná Muhammad. Ọba tí adúpẹ́ fún yìí lọ́ba tó dá ikú àti àyè. Nígbà tó bá òun ló lè gba ẹ̀mí ènìyàn, bí ó sì òun kò ní gbà á, ló fi ń já sí wípé ní ẹ̀mí kan ò lè jábọ́ bí ìbá ṣe pé àsìkò rẹ̀ tó. Àmọ́ nínú ètò ayé, èèyàn lè rí wàhálà kó rí dààmú. Ìkẹ́gẹ́ Ọlọ́run kó máa bá nàbì Muhammad, Maulana Sheikhuna Adam Al-Aluri, Sheikhuna Kamaluddin Halabi, Yusuf Al-Ibwaji, Sheikhuna Tajul Adab, Maulana Mustapha Zaglulu Sanusi, wa kullu shuyukhina شيخنا محسن ايدو عبد اللطيف ياموني وجرجيس أقاد، اللهم ارحمهم جميعا يا رب العالمين. مدير المركز زاد الله العافية والسلامة بنعمة دائمة يا رب العالمين. Masha Allah, láàrin àsìkò díẹ̀ ní tí mo fẹ́ ṣàlàyé fún wa ni wípé àwọn àwo ni wọ́n fẹ́ pa Mudirul Markaz, kí ló dé tí wọ́n fẹ́ fi pa wọ́n? Naam, a kọ́ rí pé ìbéèrè yìí, ìbéèrè tó lágbára ni, ìbéèrè tó lágbára ni. Àwọn àwo ni wọ́n fẹ́ pa Mudirul Markaz, kí nìdí tí wọ́n fẹ́ fi pa wọ́n? Ẹ rí i pé mo ṣe fídíò kan lọ, ọ̀pọ̀ àwọn míì tí wọ́n ń jẹ́ olólùfẹ́ Babalágége tí wọ́n ń sọ̀rọ̀, wọn àgbàgbọ́yé ń tà ń sọ. Wọ́n ní í ṣe ni mò ń bú Babalágége pé wọ́n àmọ̀ ìyàtọ̀ láàrin kọ́tàlà àti kọ́tàlà nítorí pé afọ́fun gbèmùlẹ̀ lòmíì. Kí ni mo sì ń sọ bọ̀ wá? Ọmọ Babalágége là wá tó sì kàn fà sirran wa jahratan lillahi alhamd, àbúrò sì ní í ṣe wọ́n. Mò ń ṣàlàyé àbòsí tí ọ̀pọ̀ àwọn àfáà ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe fún Sheikhuna Habibillah Mudirul Markaz adamallahu ayatahu. Nínú àbòsí tí wọ́n ṣe fún wọn ni pé wọ́n, mo kọ́kọ́ treat yẹn, mo wá treat lára àbòsí tí wọ́n ń ṣe fún wọn ni pé wọ́n ní bàbá ò mọ̀ yàtọ̀ láàrin kọ́tàlà àti kọ́tàlà. Mo wá ṣe part one. Part two tí mo wá ṣe, tí mo tún pè ní Mudirul Markaz ò mọ̀ yàtọ̀ láàrin kọ́tàlà àti kọ́tàlà, gẹ́gẹ́ bí àkọlé táwọn tibẹ̀ yẹn ń fún ni mo fẹ́ fún. Kìí ṣe wípé mò ń sọ pé mudir, mo wá ń ṣàlàyé kí ni garadul mudir, kí ni mawqiful mudir, báwo ni mudiru ṣe rí lórí ẹ̀. Mo wá ń ṣàlàyé láti ṣàlàyé tí mudiru ń sọ ń gbà náà lẹ́kùnrẹ́rẹ́ tí ò yọpa àwọn èèyàn tí wọ́n ń tán kóra wọn jọ. Ẹlòmíì kò wá ní wo part one. Èmi ò mọ bí làákàyè èèyàn ṣe máa kú tí ò ní wo part one, tí ó wà lọ́wọ́ part two, tí ò ní mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀, tí ò ní mọ ibi tọ́rọ̀ parí sí. Èmi sì ń ṣépè fún mi nítorí pé mo fẹ́ràn Sheikh Habib, torí pé mo fẹ́ràn Sheikh Adam, torí pé mo fẹ́ràn Markaz. Ọmọ Markaz mi yóò ṣépè, èmi yóò pè mí lólórí ibú, kò sí ní tí ò sọ tán. Níjọ́ tá à ń jáde táwọn èèyàn fẹ́ mi lórúkọ pé àròlé kàwú ayé antum bolẹ̀wà, níjọ́ tí wọ́n ń bú Sheikh Adam látẹnu Kútúbí táwa ń fèsì ní bolẹ̀wà, níjọ́ tí gbogbo àwọn èèyàn wọ̀nyí sọ wá dọ̀tá ń bolẹ̀wà, ẹ wá dé nísìnyí, ẹ wá ń wí kátikàti. Èyí tí mo mọ̀ ni pé inna Allaha yuhibbul muhsinin, Ọlọ́run fẹ́ràn ẹni tí ń ṣe dáadáa. Ọlọ́run èyí sì ṣìyàn mú, ẹ̀sìn èyí sì ṣìyàn jà, ẹ̀yin nu Ọlọ́run èyí ò ń jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn àwo ni wọ́n fẹ́ pa Mudirul Markaz, kí nìdí tán fẹ́ fi pa Mudirul Markaz? Ẹ rí wípé Mudirul Markaz ọmọ àṣàyàn ni láàrin gbogbo tí ń jẹ́ ọmọ táyé sì mọ̀ bẹ́ẹ̀. Gbogbo ọmọ kí o Sheikh Adama ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀, Fọdílátù Sheikh Muhsin ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀, èédú Fọdílátù Jẹ̀rìjísà Akọ́dó jẹ́ àmọ̀ bẹ́ẹ̀, Fọdílátù Sheikh Abdulateef Amúni jẹ́ àmọ̀ bẹ́ẹ̀, wọ́n jẹ́ àmọ̀ bẹ́ẹ̀. Gbogbo wa náà la sì mọ ìtàn báwo ni Sheikh Adama ti kó wọn tó pè wọ́n ní Habibi. Ó yé Maulana, ó sì yé àwọn àtọ́lọ́ ọmọ tí wọ́n dá ronú lọ́tọ̀ torí pé wọ́n ti mọ ọ̀la, wọ́n sì mọ ní tí ó kángun. Wọ́n wá ń tọ́jú rẹ̀ pamọ́ nítorí kí wọ́n má lè ṣe inú ṣùtà. Ẹ rí i pé Nabiyullahi Yakubu alayhi salam, ẹ wo ohun tó ṣẹlẹ̀ láàrin ẹ̀ wa bayna abna'ihi, tí Yusuf ti jẹ́ ó mọ̀ wípé.
Yakubu ti mẹ́ntì Yusuf ó dà láàrin gbogbo ọmọ. Ọmọ sì lálàá, ó sì jẹ́ òye pé inni ra'aytu ahada ashara kawkaban wash-shamsa wal-qamara ra'aytuhum li sajidin. Gbogbo àwọn tó kù ní ọ̀fẹ́ ó ṣe. Yakubu sì sọ fún yọ̀nà pé la taqsus ru'yaka ala ikhwatik fayakidu laka kaydan. Eléyìí ni Sheikh Adam rí lára Mudirul Markaz al-Hal tí wọ́n fi ń tọ́jú ẹ pamọ́ látara káwọn èèyàn má lè fojú sí lára, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tán kọ́ lára Ànábì Yakubu ni. Wọ́n fẹ́ kí irú tó ṣẹlẹ̀ sí Yusuf lójú ayé Yakubu kó ṣẹlẹ̀ sí Sheikh Habibullah lójú ayé àwọn. Ẹ sì rí wípé oríṣiríṣi ara làwọn èèyàn ti dá. Ni mo fi ń béèrè wípé kí ni ẹ̀ṣẹ̀ Mudirul Markaz, kí ni ẹ̀ṣẹ̀ Sheikh Adam? Àkọ́kọ́ ni pé Sheikh Adam ní ikhlas kọjá gbogbo àfa. Sheikh Adam sáré kí gbogbo ayé ọmọ ọlọ́mọ ó lè dá bí ìgbà tí ò ráyè tàwọn ọmọ ẹ̀. Ọlọ́run wá dé pẹ̀lú Sheikh Adam. Sheikh Adam ò rí ọmọ kéwú kan lọ́mọ kéwú, Sheikh Adam rí wọn lọ́mọ. Sheikh Adam náà sì ti ṣàlàyé sínú tírà wípé àwọn kan ń bẹ nínú ọmọ kéwú, ọ̀tá Sheikh Adam ni wọ́n. Ṣe wá rá àwọn tí wọ́n jọ ta nì níjọ́ tí Sheikh Adam dé tó bẹ̀rẹ̀, wọn àmọ́ bí Sheikh Adam ṣe pinlẹ̀ wàhálà, wọn àmọ́ bó ṣe rí wàhálà, wọn àmọ́ bó ṣe rí fìtínà. Ẹ wo wàhálà Maulana Sheikh Adam nílùú Abẹ́òkúta tí ò fẹ́ sèso, kí bàbá tó tún ṣèrìn àjò wa sílùú Agége níjọ́ tágége wà nù oko, tí wọ́n ń sọ fún wa ń jọ́ náà pé gbogbo ilé tí ń bẹ lágége kò ju 6 lọ, torí inú aginjù ni. Maulana Sheikh Adam wọ́n sì gbé ẹni tó sì kọ́kọ́ ṣe wọ́n lálejò níjọ́ náà, wọ́n ní Alhaji Yunus ni, pẹ̀lú búrẹ́dì àti mílíkì. Orúkọ tí wọn náà ò sì parẹ́. Látìgbà náà Sheikh Adam bẹ̀rẹ̀ ogun, wọ́n já ogun ìlú, wọ́n já ogun àdúgbò, wọ́n já ogun ti lọ́rin. Ogun ò jẹ́ jòkó ńlọrin. Nígbà Ọlọ́run fẹ́ gbé Sheikh Adam jókòó, ọba àlọ́yìn náà ló sọ pé wàá dáadáa rọlẹ̀ ulúùmù kalẹ̀. Ulúùmù yẹn ló wà ń bẹ̀ dọ́là yìí. Ulúùmù yẹn ògo kan ní fún gbogbo nǹkan pè ní Ìlọrin lọ́dọ̀ Sheikh Alim, torí pé òun ló fẹ́ ojú ayé. Sheikh Kamal rahmatullahi alayhi níjọ́ táwọn ń bẹ láyé àti Sheikh Adam, wọ́n ríra wọn lọ́ta, wọ́n sì múra wọn lọ́ta. Kó wá ń ṣayé lọ ní ayé sì ń dùn, wọ́n sì ń gbà fúnra wọn débi àgbàjì. Àmọ́ àwọn ọmọ kéwú tí wọ́n ní ikhlas, wallahi gbogbo wọn ni bàbá gbìyànjú tí wọ́n ti dángájíá kán lè jókòó ti àwọn. Àmọ́ nítorí pé Sheikh Adam free ọkàn wọn, ista'iddu lin-nida ló jẹ́ Sheikh Adam lógún, kì í ṣe pé ẹ wá sìn mí. Ọ̀pọ̀ wọn ni ò fẹ́ dúró pé àwọn ò lè dúró, èlò la máa rí, èlò la máa gbà. Kódà rí nínú wọn tí wọ́n já wọn ti wá, tí bàbá ń fi owó oṣù 2 san owó oṣù kan fún Maulana Sheikh Abdulateef Amoni rahimahullah. Owó oṣù 2 ni bàbá fi ń san owó oṣù fáwọn nìkan kan lè jókòó, torí pé tó bá ku ìṣẹ́jú 10 kí bàbá lọ òde, kò sí tí wọ́n fẹ́ kọ́ bó ti pọ̀ tó tí Sheikh Amoni ò ní há sórí. Wọ́n sì wà ní tání ìdádí tí wọ́n ti jẹ́ nàkíbù ruwak níbi tọ́lọ́ ń kẹ́ wọn dé pẹ̀lú agbárí, tọ́lọ́ ń kẹ́ wọn dé pẹ̀lú ìmọ̀. Tí wọ́n bá sì kéwú tán abẹ́ lọ́kà tí wọ́n bá ti kó tíra sí, ó tún dọ̀là. Kódà bàbá wa Sheikh Amoni tí wọ́n fi jáde láyé, ẹ̀ lè rí wọn kí wọ́n gbé tíra dání kí wọ́n máa kà, àmọ́ kò sí kéwú tí wọ́n fẹ́ lò láyé tí wọ́n ní mọ̀. Ìjọ kan ni wọ́n ń sọ pé níjọ́ tí Ádámà ń kọ́ àwa ń kéwú, wọ́n ń ṣa kéwú fún wa nù sánmà ní, kì í ṣe pé ń kọ́ wa. Rahimahumullahu ta'ala ajma'in. Gbogbo àwọn eléyìí sàdátul kìrámù ni wọ́n tí wọ́n ti lọ. Àwọn kan ní fojul awwal, àwọn kan ní thani, àwọn kan ní thalith, kó tó wá kún àwọn kan. Ẹlòmíì ọmọ olóògùn ni, ọmọ eléégún ni, ọmọ ọ̀ka ni, kọ́lọ́n tó mú wá kéwú kí Sheikh Ádámà tó wá gbìyànjú kíkà ó kúrò lára wọn. Látara bẹ́ẹ̀ wọ́n ti wá ń ṣe Sheikh Ádámà níjàmbá, wọ́n ń wá bọ́n ṣe fẹ́ ṣe ọmọ rẹ̀ níjàmbá, wọ́n mú nínú àwọn ọmọ mọ́ra, wọ́n fi ń da inú ilé Sheikh Ádámà rú. Ilé tiwọn náà kò sì tó, wallahi, títí dìsín.
Ẹ lọ wo gbogbo àwọn ọmọ tí wọ́n máa ń mú fọ́kọ, wọ́n máa ní problem ni, àti nílùú òyìnbó àti ní káàkiri. Tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe ń ṣe àna wọn, wàláhì, ẹ máa sunkún. Ọlọ́run wá kó àwọn junud tí Sheikh Adama láti ìlú Ìlọrin, torí pé Sheikh Adama tó wọnú ojúlé kankan lọ, tó lọ yọ àwọn ọmọ, ó yé wọn gbà náà, tó lọ mú àwọn Sheikh Shadhali, tí wọ́n mú àwọn Sheikh Amirul Jaishi Abdullahi Salati, ọkùnrin Ọlọ́run, tí wọ́n kó gbogbo wọn jọ. Ṣé rí i pé nígbà tí wọ́n fẹ́ ja Sheikh Adama lógun, àwọn yẹn ní defense tí wọ́n jẹ́. Ẹ rí wípé ojú Sheikh Adam, kọlọ̀ ń bá wa kẹ́ wọn, wọ́n rí ọ̀gọ́rígọ̀rí lára àwọn ọmọ kéwú wàláàlì. Sheikh Adama sì mánéjì wọn. Kí náà fẹ́ pa mùdírù sí? Kí ni wọ́n ń ṣe Sheikh Adama ní ṣùtà sí ńgbà tó wà láyé? Kò kọjá yí pé báwo ni markaz yẹn ó ṣe jẹ́ tiwa. Kí ló sì fa owó? Wọ́n wò pé ó lè bí owó ọ̀la ń bẹ ń bẹ, gbogbo àrísìkí ibẹ̀ ọwọ́ wa ló wà. Sheikh Adama ò rí sí nǹkan kan. Ọmọ kéwú tí ń sọ fún àfa rẹ̀ nígbà tó mọ̀ pé àfa ń lọ sí rihlatul akhirah, pé àfa àwọn jẹ̀wọ́n lówó. Ṣé ẹ mọ̀ yí pé ó fẹ́ káfa yẹn kúkú bànújẹ́? Ẹni táwọn olówó ràgbàdíkà tó ń lé àwọn olówó yẹn dànù, ẹni táwọn presidency ń wà tó ń ta wọ́n nù, kọ́mọ kéwù kan tó já sí pé ara àfáà ló ti dìde, àfáà ní rán jáde, àfáà ní rán lọ́bì kan, kó wá lanu báyìí pé owó tẹ́ ẹ jẹ mí ń kọ́, tó sì mọ̀ pé bàbá yẹn ń lọ sí rihlatul akhirah. Ìṣesí bàbá yẹn sì ń júwe pé lílọ yìí a lè má dé lẹ́ni tó ti kọ́ wa sọ́yà. Ṣèbọ́mọ kéwú máa ń fi owó ra àlùbáríkà lọ́dọ̀ àfáà ni. Ìyẹn ń fi hàn wípé àwọn tí wọ́n gbé nǹkan fún Sheikh Adama jẹ, tí wọ́n ń retí kí Sheikh Adama ò kú, Sheikh Adama ò kú nítorí nǹkan ní ẹ̀, nítorí ogún ẹ̀, tó sì já sí pé àwọn ànábì Ọlọ́run rántí alayhimu salatu wassalam. Ẹ wà ànábì Yakub, pẹ̀lú gbogbo ohun tójú rẹ̀ rí, Ọlọ́run padà dùnnú ni. Ẹ wà ànábì wa Zakaraya, òun náà béèrè fún Ọlọ́run pé yẹrìsù ni wà yẹrìsù min ali Yakub. Àwọn èèyàn fẹ́ kí Sheikh Adama kú, kí ti Sheikh Adama tán, kí márkàsì má jámọ́ nǹkan kan. Ìwà jẹ́ márkàsì tó ń kàntínú yẹn ló ń fa ìbànújẹ́ ayérayé. Sheikh Adama ti kú nù, Sheikh Adama sì ti lọ. Mudiru olóhùn fẹ́ jẹ́ mudiru markaz. Àwọn Ìlọrin ni wọ́n dìde ńlẹ̀ yìí pé rárá, ó bọ́ sípò bàbá rẹ̀ gẹ́gẹ́ bí n ti kó wa. Àwọn ti mọ̀ bàbá yìí yẹn gbìmọ̀, àwọn náà ni wọ́n ṣe, wọ́n sì yan mudiru markaz síbẹ̀. Làwọn tí wọ́n jẹ́ àdá Sheikh Adam min tullabihi, nínú àwọn ọ̀tá Sheikh Adam, nínú ọmọ kéwú ẹ̀ náà bá recruit against mudiru markaz, pé gbogbo ohun tó bá gbà láàfún kò ní rí markaz ṣe. Wọ́n wá ń sá eré kó má rí ṣe, kó má rí ṣe, kó má rí ṣe. Òun wá di ẹni tá a rò pé kò lè pàgọ́ tó kọ́lé alárinrin. Níjọ́ náà markaz ò ní pọ́kẹ́ẹ̀tì owó kankan mọ́ níjọ́ tí mudiru ó débẹ̀. Kí la fẹ́ fi mudiru pè? Ọmọ táwọn èèyàn gbé owó wá láti Saudi, tówó náà ń lọ bí ₦4 billion, pé kówó sáré bàbá rẹ̀ tó yarí, tó sì dá owó náà padà. Ah ah, wallahi wallahi, ọmọ ni ẹlòmíì ó ti wo, ṣebí ẹlòmíì ó ti wo sáré bàbá rẹ̀ yányán, yóò sì máa gbowó. Ó sì sá eré kówó lè dé, ó sáré, ó sáré, wọ́n dẹ̀ ń gbìyànjú ẹ, wọ́n ti ń bá a lọ, wọ́n bá dé diploma, wọ́n bá débi jamia, wọ́n ti affiliate ẹ̀, wọ́n ti recognize ẹ̀, wọ́n ti affiliate ẹ̀ mọ́ University Ìlọrin, wọ́n affiliate ẹ̀ mọ́ Azhari. Gbogbo nǹkan yìí ló sì ti kú. Mudirul Markaz jí padà. Bí Sheikh Adama ti fẹ́ kí Markaz orí, Mudiru dá padà síbẹ̀ pé kí là ń pè ní Markaz, ẹni tí ó ní medical center, tí ó ní ibi tí wọ́n ti máa tẹ́tíra, tí ó ní hall ńbẹ̀, tí ó ní ilé oúnjẹ, tí ó ní hospital, tí ó ní gbogbo nǹkan pè ní amenities. Mudiru dẹ̀ dá padà. Lórí àárẹ̀ yìí, kí bàbá tó bẹ̀rẹ̀ àárẹ̀ ni wọ́n negotiate pé wọ́n fẹ́ ra ilé mẹ́ta Láàárẹ̀ dé. Kí ni bàbá yìí tún lálàáfíà sí? Ilé yìí náà ló tún kọ́kọ́ sáré lọ sanwó ẹ̀. Kò sáré tara rẹ̀, kò sáré táwọn mẹ́ eré Sheikh Adama ló ń sá. Kí wàá lára fẹ́ pa sí? Àwọn ni wọ́n fẹ́ pa Mudirul Markaz? Àwọn tí wọ́n fẹ́ pa Mudirul Markaz náà làwọn tí wọ́n gbé nǹkan jẹ fún Sheikh Adama lójú ayé, kí Sheikh Adama ó lè kú káwọn lè bá àjogún Markaz. Tí ì bá sí yẹn, ọmọ kéwọ́ máa sọ pé àfa àwọn fẹ́ lọ ṣiṣẹ́ abẹ fáfá mi ní rihlatul akhirah. Àfa dẹ, àfa mi jókòó lọ́ọ̀kan báyìí, èmi náà jókòó lọ́ọ̀kan báyìí, àfa mi ń bínú, èmi náà sì ń bínú, torí pé mo sọ pé bàbá jẹ mí lówó lẹ́ni tí ó lọ kú, lẹ́ni tí jẹ́ pé gbogbo àpò owó rẹ̀ ọwọ́ yìí ló wà. Ìbànújẹ́ yẹn náà ó wà nù ara Sheikh Adam. Gbogbo wa náà la mọ̀ bí tàn yẹn ṣe lọ. Ogun yìí, Ọlọ́run gbà kúrò lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ pa, tí wọ́n ń wá ọ̀nà láti jẹ ogun Sheikh Adam yìí, kán lè máa fẹwọ́ tẹ orí àwọn ọmọ rẹ̀ mọ́lẹ̀. Recruit ní against Markaz, against Mudir. Wọ́n dàárín gbogbo àwọn ọmọ Sheikh Adam rú. Ọlọ́run ó sì dàárín àwọn ọmọ tìyín náà rú ńgbà tẹ́ ẹ bá kú, gbogbo yín tẹ́ wà ń díẹ̀. Àmọ́ one in a million ní Sheikh Habib, ó dúró pé iṣẹ́ bàbá wọn ò ní bàjẹ́. Alhamdulillahi rabbil alamin. The success today is giving them headache and is killing their heart. Ẹ̀yin lẹ́ ń sọ fún wa, ẹ̀yin àfa wa, pé yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salimin, pé ọjọ́ kan ń bọ̀ o, la yanfa'u malun, owó téèyàn ní ò ní ṣàǹfààní, wala banun, ọmọ téèyàn bí ò ní ṣàǹfààní, illa man ata Allaha biqalbin salimin, àfẹ́ni tó bá dọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ọkàn tó mọ́, tí ò sáyìdá ń bẹ̀, kò sí ṣírkì ń bẹ̀ sọ́lọ́run, kò wá sí aburú ń bẹ̀ láàrin àwọn èèyàn séèyàn. Ayé ilẹ̀ ti máa rí àgbàlagbà àtobìnrin àtọmọ tí ó máa sọ pé Ọlọ́run rọ́kàn mi, tọ́kàn rẹ̀ ò sì dáa, tọ́lọ́run sì mọ̀ pọ́kàn rẹ̀ ò dáa. Kí ni Mudirul Markaz ṣe? Kí lẹ̀ṣẹ̀ rẹ̀? Wọ́n ní bá a bá torí iṣu jẹpo, a máa torí epo jẹ iṣu, a máa wo bàbá mọ́mọ́ pé tí ò bá sí bàbá mọ́, ṣèbí bàbá sì kù. Ẹ wá wo ìjọ tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ wàhálà Markaz, Mudirul Markaz, wọ́n ní kán reconcile pẹ̀lú gbogbo àwọn tí wọ́n mú wọn lọ́ta, tí wọ́n ti sọ tí ò dáa, tí wọ́n ti wí tí ò dáa, àtèyí tí ń wí lọ́wọ́ yìí náà. Ṣé mọ̀ pé èyí tí kò wá ti wí ní ìsìn yìí ló ń dọ̀ràn kalẹ̀? Tẹ́lómi náà ti bú Sheikh Adam, tẹ́lómi náà ti sọ̀rọ̀ sí Sheikh Adam nínú àwọn ọmọ kéwu Sheikh Adam tí wọ́n ń fẹ́ ṣàtúnṣe lénìí. Gbogbo ohun tó bá fẹ́ sọ lénìí rú ọ̀la. Ìwọ tó ń sọ pé ṣèbẹ́ nìkan ti bú Sheikh Adam rí, ìwọ ti bú Sheikh Adam, ìwọ náà ti ń bú Sheikh Adam lọ́wọ́. Wa qulu qawlan sadida, ayna sadidu minal qawli fikum yuslih lakum a'malakum. Tàlẹ́ wọ́n lè máa yẹ̀yẹ́ bàbá rẹ̀ tí ó gbà. Ẹ mọye ìgbà táwọn kan yẹ̀yẹ́ Sheikh Adam kiri pé Adam, mo ti kọjá ibi tá Adam wà. Ọmọ kéwú ń sọ bẹ́ẹ̀ fún Adam, tí ó sì tún ń fẹnu yẹ̀yẹ́ olórí ẹbí ilé Adam, tí ó tún máa larúkọ ọmọ lórí. Ọmọ etí larúkọ mọ́ bàbá 96 lórí, kò sì sí láì fi inú ẹ̀. Wọ́n wá yẹpẹrẹ lé Sheikh Adam tán yányá, wọ́n sì ń faṣọ yá mẹ́, Ọlọ́run sì ń daṣọ bò padà látara pé Ọlọ́run fi Mudirul Markaz síbẹ̀. Ẹ wá wò gbà tó fẹ́ bẹ̀rẹ̀ ètè, àwọn tí wọ́n jẹ́ rìkúrútù yìí ní bàbá yìí fẹ̀mí sí lára wípé ẹ jẹ́ kí nǹkan ó da kó gun omi, ó sì gbà wọ́n padà. Ń gbò wá pa wọ́n padà. Wo ọ̀tá àtijọ́ ó ṣòro pé lọ́rẹ́ o. Wọ́n wá padà wá, wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní kó náà ta. Bí ìbá ṣe pé Ọlọ́run tó jẹ́ àmọ̀ pé kullama awqadu naran lil harbi atfa'aha Allah. Wọ́n ṣe bí ipọ́ta ti tán, ààrẹ ń tó fún bàbá mọ́tò. Wọ́n ṣe bí ipọ́ta ti tán, ààrẹ ń tó fún Markaz lówó. Wọ́n ṣe bí ipọ́ta ti tán, ààrẹ ń tó fún Markaz ní nǹkan. Wàláálí olórí àwọn ọ̀tá yìí, òun sì dúró ń dúró ọ̀tá yẹn. Wọ́n tún wá rìkúrútù padà. Ẹ wo jọ́ tí wàhálà yìí fẹ́ bẹ̀rẹ̀. Lára àwọn àfáà wa tó ń pera wọn ní àfáà Markazi, táwọn náà fẹ́ lọ́lá, tán fẹ́ tóbi, táyé ń polówó wọn kiri lénìí ẹ̀, Gbogbo ẹni tó tóbi lónìí kọ́ ni ó lọ́la. Tẹ̀ ń káàkiri tán ń kì yín kinní kan kinní kan kinní kan, wó wó wó, wọ́n ń kì yín. Ẹ rí i pé kò sẹ́ni tó bá Sheikh Adama nù yín. Wàhálà tó sì ṣẹlẹ̀ kọjá yìí pé wọ́n ń pe mùdírù ńlọrin lónìí, wọ́n ń pe mùdírù ńlọrin lọ́la fún wáàsí fún wáàsí.